Kò sẹ́ni tí ọmọ béèrè kí lọ́lọ́run ó ṣe. Kọ́dà aráàfáà tó dúró pé bóun bá ṣẹ̀, òun ní tíra tóun ètúbá lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Ó ní kò sírú ẹ̀ṣẹ̀ tóun lè ṣẹ̀, tíra kan bẹ bóun bá ti sá ẹ̀ṣẹ̀ 40 ọdún, Ọlọ́run ó sì parẹ́.
Ya ayyuhal insanu.
Àwa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan lánàá, ó ní Alájí ẹgbà wá, mo ní sí òsí. Ó ní ọjọ́ kan báyìí tí ilẹ̀ dàrú tí wọ́n ní òjò ọ̀rọ̀, wọ́n wá kọ́ àwọn àfáàjọ, wọ́n ní kí wọ́n wá bẹ lọ́hùn kójú ọ̀rọ̀. Ó ní bàbá Alájí àgbà nìkan ló wá dìde pọ́lọ́hún wọlá apá àwọn òsúnmọ́bìnrin olóbìnrin rí kójú ọ̀rọ̀, olójó sì pa everybody délé. Ó ní sẹ́kọ̀ sáfà tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ nísìnyí mọ́lá àfáà náà wà tó lè ṣe bẹ́ẹ̀ nísìnyí, àmọ́ kẹni tá a tì síwájú pé lè ṣe. Gbogbo ẹ̀yin àgbàlagbà níjòkólẹ̀, ọmọ márààrún tẹ́ bí ẹ̀ ní tara wa sunkún o.
Bó ló ṣe jẹ́ bàbá?
Ojú owó.
Ó di méní.
Èrè.
Ó di méjì.
Ení.
Ó di mẹ́ta.
Gbàmú fún ọ sí.
Ó di mẹ́rin.
Jòkó ń bẹ̀ ń kí n bí fún ọ.
La ilaha illallah.
Ẹ ní tarọ̀ gangan sunkún bẹ̀.
Àmín.
Alibarika ọlá alukur'an al-azim.
Àmín.
Ẹ rí àbáwa Abdul Lateef àti ọ́fíìsà.
Bismillahir Rahmanir Rahim. Wa bihi nasta'inu.
Allah.
Rabbi zidni ilma.
Àbá inú májò ogun.
Wa idh yamkuru bika alladhina kafaru.
Ẹsẹ̀ ń jó èmi náà bí mo ṣe dúró yìí.
Liyuthbituka.
Ẹ dákun, ẹ jẹ́ á dákẹ́ ká ṣe àmín.
Aw yaqtuluka.
Àwọn àgbàlagbà wọn ní ká jọ ṣe àmín.
Aw yukhrijuka.
Wọ́n ní ká ṣe àmín.
Wa yamkuruna wa yamkuru Allahu. Wallahu khairul makirin.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àtìlẹ́yìn Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀lú yọ̀ǹda àwọn àgbàlagbà tí wọ́n bẹ́ ń kalẹ̀ yìí, wọ́n ní kí gbogbo ọjọ́ wípé bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir rahim.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammad.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa atba'ihi.
Wa atba'ihi.
Wa sallim.
Wa sallim.
Amin.
Amin.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Arrahman arrahim.
Arrahman arrahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
Bọ́ọ̀ bá ń gbádùn Ọlọ́run bíi tèmi, dákun sọ pé Allahu akbar.
Allahu akbar.
Wàá jájọ kí ànábì pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Mo fi kíkí Ọlọ́run àti tànábì kí àwọn àgbàlagbà níjòkó. Bàbá ìmọ̀mú àgbà ní ilé wa níyàyín, nílé bàbá wa Múnà Báwù. Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Àmín.
Bàbá wa Naibul Imam, bàbá Mufassiru níbẹ̀, bàbá wa Ladani níbẹ̀, bàbá wa Mukadam níbẹ̀, gbogbo ẹ̀yin àgbàlagbà tí nílé máa dákọ torí pọ́jọ́ ti lọ àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì àlejò tòmí ó sojú ara ẹ̀ di jígà olójú wọn sálẹ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà níjòkólẹ̀, Ọlọ́run dákun dákun Ọlọ́run àpadà sí ibú mọ́jọ tọ́ sẹ́ni kọ̀ọ̀kan yín.
Àmín.
Ẹ má bínú bẹ́ẹ̀ bá rèèyàn sámi, àwọn arọ́fà ní bẹ́ẹ̀ ní ìwé yìí sábà sámi lọ́fà dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ náà ti máa ń lẹ̀ mọ́ ata bá wọ́fà nù, ẹjẹ́ mi náà máa lẹ̀ mẹ́yìn náà kẹ́ jíṣẹ́ ńlé. Gbogbo ẹ̀yin àgbàlagbà níjòkólẹ̀, ọmọ márààrún tẹ́ bí ẹ̀ ní tara wa sunkún o.
Bó ló ṣe jẹ́ bàbá?
Ojú owó.
Ó di méní.
Èrè.
Ó di méjì.
Ení.
Ó di mẹ́ta.
Gbàmú fún ọ sí.
Ó di mẹ́rin.
Jòkó ń bẹ̀ ń kí n bí fún ọ.
La ilaha illallah.
Ẹ ní tarọ̀ gangan sunkún bẹ̀.
Àmín.
Alibarika ọlá alukur'an al-azim.
Àmín.
Ẹ rí àbáwa Abdul Lateef àti ọ́fíìsà, wọ́n sàmọ́ bùkátà pé báwọn bá fẹ́ ṣe nǹkan kí n sá pírẹ́sẹ̀ǹtì ń bẹ̀. Èyí tá a wá yìí náà, kọ́dà bá a bá wá tà wí nǹkan kan tá a fi lọ lé, ẹ ti fìfẹ́ hàn sí wa látijọ́ tá a ti mọ̀ pàápàá dàdà báyìí lẹ́tí ń bùkátà Ọlọ́run lára wa. Látijọ́ táwa náà ti lè dá àyàn bò ní 1,000 tó pé bàbá bùyàn 1,000 àmú gàrí ẹ̀ bàbá délé. Àrẹ̀kùnlá Ọlọ́run jẹ́ àríyìn àdúrà yín náà ní sà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bí Ọlọ́run ní abára wa lónìí, a expect ẹ̀. Àdúrà yín náà ni láti gba ilẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ wa bọ̀ wá títí tó fi dàsìkò yìí. Gbogbo oyè yín Ọlọ́run oníjọ́rọ̀ yín ó dàrú.
Àmín.
Gbogbo ẹ̀yin àlùfáà tẹ́ǹbẹ̀ ń kalẹ̀, dákun ẹ má bínú torí Ọlọ́run bá máa dákọ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Bá a ti jòkó yìí nísìn àti tó ń rọ́ọ̀lù àti ń sẹ́ lọ́hùn lọ, aago 4 ti lù, wọ́n ti ń kírun mọ́ wa la, kò sí ń tójú ká kírun lọ. Ẹ kàn tẹ́wọ́ kẹ́mi náà ké fátíà ní kí n máa lọ ilé kẹ́ yọ̀ǹda mi torí Ọlọ́run. Ọlọ́run mú jọ́ tá tún gbádùn ara wa dáadáa. Bàbá wa Àlàádábí, Ẹ máa bẹ pẹ̀lú ìdùnnú.
Àmín.
Olówó eré mi, ọkọ mi, Mufasiru àgbà gbogbo Ìlọrin àtàgbègbè ẹ̀. Bàbá Sanu Sheikh, ọlọ́mọ dààmú àfa mi.
Àmín.
Ọlọ́mọ fìtínà wọn.
Àmín.
Ọlọ́mọ wàhálà àfa mi. Gbogbo bí táwọn àbáyé àánú Ọlọ́run tó nara tán, ìdùnnú ẹ̀ Ọlọ́run jọ́ máa bẹ pẹ̀lú wọn.
Àmín.
Alibarika al-Qur'an al-Azim.
Àmín.
Bàbá wa Alhaji àgbà, bàbá wa àgbàlágége, bàbá wa àgbàlagbàjì àgbárí gbọmọ kò kéwù kò béèrè Muhammad Maimasa, bàbá wa ní sọ̀rọ̀ àjọngọ́lọ̀ Sùfìánù sórí àsukùtì gálí aláìyá kòmbórí karatu àfa wa lókè pàkátà, bàbá oníwìrì dí àfẹ́ lẹ́hà, bàbá wa àgbà ìkókóró, bàbá wa ń kọ̀rọ̀ àfọ olómi gbóná, bàbá wa láyé, bàbá wa àgbà oníwàsí àgbáyé, bàbá wa àgbà Sultan Kamaludin, bàbá wa àgbà nígbòdo fùsọ́tà fùmọ̀lẹ́fù kútìjì fùnú kófù yèrèfù, bàbá wa àgbà nísàlẹ̀ kókó sàlẹ̀ jẹ̀rà sàlẹ̀ Àkànní sàlẹ̀ àsàsàlẹ̀ gúnníyàn kárí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n sùn lé tí wọ́n sùn lẹ́yìn òde, Ọlọ́run bá kẹ́ wọn dáadáa.
Àmín.
Àrọ̀wọ̀ yìí lára wa, àdúpẹ́.
Adúpẹ́ o.
Àrọ̀wọ́ yìí lára wa, àdúpẹ́. Gbogbo àwa tí a kéwù wá lọ́dọ̀ Kamali, àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù, ẹwà àwọn dókítà rú wa tàjẹ́ tàdàbíyà, àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tàjẹ́ tàdàbíyà, àjàjà onísànàwí pẹ̀lú ìdádí níbi yòówù kálẹ̀ dé nílé dúnìyàn o, wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbíyà. Adúpẹ́ fún àwọn bàbá Sheikh Kamali, àrọ́wọ́ yìí lára wa, àdúpẹ́. Ṣé wọ́n lọ́ máa ti wù mí rabi Ọlọ́run? Ṣé wọ́n lọ́ máa ti wù mí rabi Ọlọ́run? Àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí, àtọmọ àtọkùn mi tí jẹ́ wọ́n jọ fáwa Sheikh Kamali, tọ́rọ máa tó bá jọ bàbá ní mímọ́ púpọ̀, bó tilẹ̀ wù kó ní mà tó yóò ṣe sùúrù. Jẹ́ wọ́n jọ àfáwa bàbá wa làgbájí, tọrọ máa tó bá jọ bàbá ní mímọ́ púpọ̀, bó tilẹ̀ wù kó ní mà tó á ní ládàbí kan. Jẹ́ wọ́n jọ àfáwa Sheikh Ádámà, tọ́rọ máa tó bá jọ bàbá ní mímọ́ púpọ̀, kò sì ní gbà ìwọ̀sí nílé dúníyà. Babalágége kì í bínú, ìwọ̀sí ni wọ́n kọ́. Mọ́ fọ́rẹ́ rẹ̀ bẹ́ ọ̀nà bí Muhammad, ṣé wọ́n lọ́ máa ti wù mí àbí Ọlọ́run? Dákun máa bá lé wọn jẹ́ rabi Ọlọ́run. Dákun máa bá lé wọn jẹ́ àbí Ọlọ́run. Ilé àfọ́gbà dájú ní àdábì àti ilé Aláàjì àgbà Sheikh Kamali àti gbogbo ilé àwọn àfàwà tó kù. Àfọ̀rẹ́ rẹ̀ bẹ̀ ọ́ Ànábì Muhammad. Dákun máa bá lé wọn jẹ́ àbí ọ. Bisimilahi kul huwa Allah.
Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahadun Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Níwọ̀n bá àṣẹ́jú tí ò ní gùn máa, a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim.
A'udhu billahi minash shaitani rajim.
Tí ò ní gùn rárá.
Bisimilahi rahman rahim.
Eba.
Wa bihi nasta'inu. Rabbi zidni ilma.
يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة من شاء ركبك. Òtítọ́.
Ya ayyuha alladhina amanu.
يا أيها الإنسان.
Ya ayyuha al-insanu.
Ọlọ́run ní mo pè yín ọmọnìyàn.
Ya ayyuha al-insanu.
Mo pe bàbá ọlọ́mọ tòní.
Ya ayyuha al-insanu.
Mo pè yín ọlọ́mọ tòní náà.
Ya ayyuha al-insanu.
Apẹ̀yìn àfa wa tẹ̀ ń bẹ́ ń kalẹ̀.
Ya ayyuha al-insanu.
Kọ́dà tó pẹ́ni tóun náà tí ì fà á.
Ya ayyuha al-insanu.
Mọ̀pẹ́ ń bẹ̀, mọ̀pẹ́ ń bẹ̀.
Ma garraka.
Alukurani ní kíní ń ṣe wá, kí ló dé, kíní ń ṣe ẹ́ náà?
Ma garraka.
Kí ló mú ẹ náà?
Ma garraka.
Kí ló dé, kí ló gbé mi?
Bi rabbika al-karim.
Tí Kálukú wa fi ń lè láyà sọ́lọ́hun, ìláyà sọ́lọ́hun níjà máa jìyà tá ń jẹ lásìkò yìí o.
La ilaha illallah.
Torí pé gbogbo ìwọ̀ tọ́lọ́hun béèrè lọ́wọ́ wa, kò sẹ́ni ọfọ́lọ́hun níwọ̀ rẹ̀. Àtòrun gbọ̀n, àtòrun mú, àtòńláwà ní àtọlọ́bọ̀rọ̀, kò sẹ́ni tí ó máa rú ọlọ Ọlọ́run, kò sẹ́ni tí ó máa béèrè kí lọ́lọ́run ó ṣe. Kọ́dà ará àfáà tó dúró pé bóun bá ṣẹ̀, òun ní tíra tóun ètúbá lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Ó ní kò sírú ẹ̀ṣẹ̀ tóun lè ṣẹ̀, tíra kan mẹ́ bóun bá ti sá ẹ̀ṣẹ̀ 40 ọdún, Ọlọ́run ó sì parẹ́.
يا أيها الإنسان.
Àwa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan lánàá, ó ní Alájí ẹgbà wá, mo ní sí òsí. Ó ní jọ́ kan báyìí tí ilẹ̀ dàrú tí wọ́n ní odò ọ̀rọ̀, wọ́n wá kọ́ àwọn àfáàjọ, wọn ní kí wọ́n wá bẹ lọ́hùn kójú ọ̀rọ̀. Ó ní bàbá Alájí àgbà nìkan ló wá dìde pọ́lọ́hún wọlá apá àwọn òsúnmọ́bìnrin olóbìnrin rí kójú ọ̀rọ̀, olójó sì pa everybody délé. Ó ní sẹ́kọ̀ sáfà tó lè ṣe bẹ́ẹ̀ mọ́ nísìnyí? Mọ́lá àfáà náà wà tó lè ṣe bẹ́ẹ̀ nísìnyí, àmọ́ kẹni tá a tì síwájú pé lè ṣe.
ما غرك بربك الكريم.
Torí gbogbo àwọn tá à ń retí òdodo lọ́dọ̀ wọn, kò sódodo lọ́dọ̀ wọn mọ́. Má gàrákà.
ما غرك بربك الكريم.
Ààrẹ ni ti ń dàrú lọ, àáfàá lẹ́bàá lẹ́yìn rẹ̀ pé máa ṣe ń so gbogbo ń tọ́ bá wù ó lè ṣe lálìkí àmọ́ kọ́lọ́hún ó bí àwọn lérí owó.
ما غرك بربك الكريم.
Àáfàá ní ń gbẹrù lérí èèyàn nísìnyí, bọ́ ọba ní mọ́tò mẹ́ta, tó ọba ìdọ́dọ̀ àáfàá, bọ́ ọba múra ọ̀ta gbogbo ọ̀kadà lọ́mọgùn.
ما غرك بربك الكريم.
Ẹni tí ò tí ì kéwọ́ ọmọ abẹ lọ́n kọ́lọ́n jọ wọn dà fà, bọ́ ọba tó wá dà fà tàbí kó oníbẹ̀rù Ọlọ́run sí kọ́ mọ́ wàá ṣàgbákòrú èyí táwọn ẹni ìṣáájú ṣe.
الذي خلق
Má gàrákà bí rọ̀bí kàlìkàrí mi.
ما غرك بربك الكريم.
Àwọn bàbá àjẹ ẹ̀ta tí wọ́n wà tí wọ́n ti lọ, bàbá bẹ lọ́hùn àwọn akọ́lọ́hún wọlé àwọn àtàná, Ọlọ́run wọlé àwọn tìjẹ ẹ̀ta. Kí ló dé sáwọn tòní ṣé wọn ọ̀dà aláàfin tí wọ́n sọ́lọ́ mọ́ ni?
بربك الكريم.
Kálukú ní wọ́n ń kíbò sí nísìn, kò sẹ́ni ebi ọmọ pa. Bọ́ ọba fẹ́ sòde nísìn, ìran mẹ́ta ní ọ̀wá bọ̀ tó tẹ́ǹtì.
Ìran wo àti ìran wo?
Abakalau láago 8 àárọ̀ lọ́kọ̀ọ́kọ́ ra àwọn kan, àwọn bọ́ìsì àdúgbò yín lọ́kọ̀ọ́kọ́ pè. Bọ́ ọba wá jáde lọ́tọ̀ mọ̀ pé àwọn eléyìí sára àdúgbò wa, wọ́n wà bá yín ta tẹ́ǹtì, kọ́ra wọn wọ̀sọ̀ kan tí ò ní túmọ̀ wá. Wọ́n ti wá mọ̀gbà tí jòkó wọn ó dé, wọ́n padà lọ lé. Bọ́ bá di bí aago 12, wọ́n padà wá, wọ́n lè wẹ̀, wọ́n wọ̀sọ̀ tọ́lá, wọ́n á jòkó lẹ̀. Wọ́n lè má kàn yín o. Àmọ́ bùkátà wọn ni pé ẹ sátó bẹ́ẹ̀ kẹ́ ẹ má dáná. Wọ́n ti wà ní iná. Ẹ sátó bẹ́ẹ̀ kẹ́ ẹ má dáná. Mo kí ẹni ó ṣèjọ lásìkò yìí, ẹja kí ẹ dákun. À nídìí ká fọnra wa láfọn bòrò. Lásìkò tá a wà yìí, ẹni ó bímọ nísìnyí nìkan ni ọmọ ntọ́wọ̀n bàbá túká tán níyà yìí. Àwa ń gbà nísìnyí wọ́n máa dùn gbà wàláhì kọ́ra wọn ń ná wa lówó. Ẹjọ́ ẹja délé, ẹja wọ́n lọ ilé tán. Bọ́ bá di lálẹ́ yìí, ọlọ́mọ àti bàbá ọlọ́mọ padà jòkó lẹ̀ pé tọ̀. Sọ ọmọ pé ráìsì ta gbà báàgì kan, owó ìdajì lásán. Bóòní yòókù ó ti pé.
La ilaha illallah.
Mo ń sọ fọ́rẹ́ mi kan jò ní, mo ní tí n bá bí ọlọ́dẹ má wá o. Sáà kan béèrè àkáǹtì mi, owó tó fi wọ mọ́tò wá òun, sẹ́ndì ẹ̀ síbẹ̀. A ti lò ó débẹ̀ báyìí. Kálukú wa ń bẹ lọ́hùn, ẹ wá wò bójú bá wá súrẹ̀ gẹ̀dẹ̀ yóò sì tún túká. Bójú bá súrẹ̀ gẹ̀dẹ̀ yóò sì tún túká. Àwọn ará oko tí ó kó nǹkan tí ó dẹrùn wá, wọ́n ń sunkún. Àwa tí wọ́n kó nǹkan oko wá bá tá a rí jẹ, àwa náà ń dààmú.
يا أيها الإنسان.
Àsìkò táwa wá bímọ lónìí, àsìkò tiwa yìí sì dáa. Mo máa ń dá jòkó yẹn jòkó bàbá. Bóyá mi nìkan ni mo wá rí inú yẹn rò ní mi mọ̀. Tí n bá wá jòkó lẹ́yìn wa ní wọ́n lọ, ńgbà táyé tiwa rí báyìí, bó la yé àwọn ọmọ tá à ń bí fẹ́ rí.
La ilaha illallah.
Ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ bí wa ní, ẹni tí ń gba 10 naira ń jọ̀hún lówó oúnjẹ ń bẹ. Bóyá ó sì ẹ̀ lè má tó bẹ́ẹ̀ sà. Sá kọ́bọ̀ kan níjọ́ yẹn, a lọ Abidjan dò ní, àwa dé Ghana, wọ́n wá ní àárẹ̀ epo sí mọ́tò. Àwa ra epo 1,000 cedis sí mọ́tò, 1 million cedis sí mọ́tò, kò sì kún. Mo wá ń bi dírẹ́fà yìí pé cedis tí wọ́n ń ná yà yín, bó ló ṣe wéètì tó tàbí ra epo 1 million sí mọ́tò? Ó ní kọ́dà tá a bá ra epo 5 million cedis sí mọ́tò yìí kò lè kún tàbí kó láì.
La ilaha illallah.
Ẹ wá wáyé Nàìjíríà, ẹ wáyé Nàìjíríà jẹ́ ta, ẹ wáyé Nàìjíríà tàná, ẹ wá wáyé Nàìjíríà tòní. Bó o ní ti jẹ́ ta rí táwọn ẹni jẹ́ ta fi ń gbádùn, bó o ní tàná rí táwọn ẹni àná fi ń dunnú, bó o wá ní tiwa náà rí lónìí tí kálukú fi ń kó kọ̀rọ̀ tá a fi ń sunkún ní kọ̀rọ̀ tá a lè sun jáde mọ́. Bọ́ ọ wá páàkì mọ́tò kalẹ̀ tó jòkó nu mọ́tò pé jẹ́ ń dúró de ẹni tí ń dúró de. Nígbà tá a bá rí ìṣẹ́jú 5, èèyàn bíi márùn-ún lè wá bọ́n bí ọ páàkì sí. Kọ́dà bàbá kan mẹ́ tó mú un níṣẹ́, òun sátọ̀ ọ̀kadà ni. Èmi ò wá mọ̀ pé ó ti mú un níṣẹ́ ni. Mo lọ Táíwò ń jò ní, mo wá páàkì sẹ́sẹ̀ títì, wọ́n wá gbé ọ̀kadà, wọ́n páàkì tìmí lẹ́gbẹ̀ẹ́. Afá wàláì tàláì, àfọ́n là ń lọ báyìí. Epo wa tán nu mọ́sìn ta. Ṣé epo ni? Èló epo, èló lẹ́ẹ̀rà ní 1,000, 2,000 ní ẹ̀lẹ́rìí epo.
La ilaha illallah.
Ó wá di ní àná àbí ìjẹta, àwa wà ní Gèrè Álímì àbí afẹ́rẹ́pọ̀ ń bẹ̀, àti wá repo tán àti jáde. Mo tún wá rí the same bàbá yẹn, wọ́n tún wá páàkì tì mí. Ẹ sà, àwọn ọmọ ní àà ẹ sà, àfáàjò ní ṣe ẹ ti dé ni.
La ilaha illallah.
Ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà nísìnyí ó sú wọn gẹ́ẹ̀. Àmọ́ obìnrin tó bá máa ti ń ṣe lásìkò yìí nìkan ni ó dáa fún o. Bẹ́ẹ̀ ni tọ̀rọ̀pọ̀lọpọ̀ obìnrin nísìnyí, èyí tí ọkọ yín lẹ́kọ̀ọ́ gbogbo wà sí táwọn àbá ṣe ọ̀ràn yín. Bẹ́ẹ̀ bá sòde, ẹ̀rọ máa má sọ, ẹ̀rọ máa ṣe gbá, ẹ̀rọ máa ṣàwó, ẹ̀ kú ní gbowó lọ́wọ́ wa rà. Àmọ́ ńgbà kálukú náà ń dá gbèsè nísìnyí kò máa ń tọ́kàn. Ńgbà téèyàn fi ₦1 million bẹ̀rẹ̀ ẹsẹ̀ láàrin oṣù kan, ó ra sọ 600,000 nínú 1 million. Ó wá jòkó ń kọ̀rọ̀ ọláyé ń ṣeun. Ayé òsì ayé gan ráyè ara rẹ̀, ìwọ ló ń ṣera rẹ̀. Ìwọ gan ló ń ṣera rẹ̀. Ntẹ́lómi kójọ sínú ilé tó bá ta ọmọ wàláyé ọmọ rẹ̀ àfa yìí.
Akramakumullah.
Ọmọ gbogbo ntẹ̀yìn máa ń ṣe láyé lọ́mọ rẹ̀ ó rí ṣe ń bí aṣọ tí ń bẹ́nu kọ́ńbọ̀dù ẹlòmíì. Ẹni ó lóyún tí wọn ò tí mọ̀ bí ó bímọ, wọn sì ti bá a má sọ kalẹ̀. Ẹlòmíì ó tún máa wá gbowó aṣọ kí lálálẹ́. Ẹ wá sọ fún mi, ńgbà téèyàn ní léèsì 20,000 bíi méje nínú ilé, bàbá wọn wá lọ́mọ rẹ̀ ó sanwó skul 100,000. Ǹjẹ́ tó bá kó léèsì 20,000 ń jáde, kò ní tí ó bùkún bẹ́ẹ̀, ó ti ọba rẹ̀. Ẹ dákun, kálukó lè mọ tí ń ṣe lókù lásìkò tá a wà yìí.
Ọmọ tó ń ṣe.
Ọkọ mi ọ̀dá, ọkọ mi ọ̀dá, tíjọ́ òun nù gbé kalẹ̀ kọ́sẹ́. Àwa méjèèjì àjọ dá mọ́ nísìnyí. Àfi ká sì jọ ọmọ mọ́lẹ́jì ara wa káwọn ọmọ wo lè ba lálùbáríkà. Ọmọ tá a torí ẹ̀jòkó ọlọ́mọsàjọ́ lálùbáríkà.
Àmín.
Ẹ̀yin àgbàlagbà, Ọlọ́run jẹ́ ẹ bá wa jìnnà.
Àmín.
Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí bọ́mọ ẹni bá dára àbí ìṣèyàn rẹ̀ ni. Èmi ni mo bí ọjọ́ tí lọ ọmọ mi kọ́ wàláhì mi o. Ọmọ tí ń fagbó ọmọ mi kọ́ wàláhì mi ọmọ rí. Olórí bú ọmọ táyé ń ṣe gbogbo ọmọ tí ń fagbó, ọmọ tí ń mutí, ọmọ jàgídíjàgan, ọmọ yàdá yọ̀bẹ, ọmọ àlè tí ń yìnbọn, ọmọ agbóhìrí, ọmọ tí ń dá lóru, ọmọ tí ń dá lóru, ọmọ rédèrèdè, ọmọ jágbajàgba, ọmọ káhùn káhùn, olórí bú ọmọ táyé ń ṣe èpè fún.
Ọba mi kọ́.
Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí bọ́mọ ẹni bá dára àbí ìṣèyàn rẹ̀ ni. Èmi ni ọmọ tó ṣe bá lé, ọmọ tó ṣe ránṣẹ́, ọmọ tó ṣe múròde, ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọmọ ìtìjú. Bọ́mọ ẹni bá dára àbí ìṣèyàn rẹ̀ ni. Ọjọ́ tí lọ àfá mi ní wàláhì òun ló kọ́ mi Ṣàánú Ṣẹ́yìnkù. Àfá mi ní wàláhì òun ló kọ́ mi olóríire àbá tara ẹ̀ ṣàdúrà fún. Àfá mi ní ọjọ́ tí lọ àfá mi kọ́ wàláhì mi ò àfọ̀tí ló ṣe àfá mi kọ́ wàláhì mi ọmọ rí olórí bú àfá tara ẹ̀ ṣe èkó fún. Àfọ̀tí ló ṣe àfá tí tó ń ṣẹfá, àfá tí tó ń sáwó, àfá oníjìbìtì, àfá gẹ́rígẹ́rí, àfá tọmọ ọlọ́mọ, àfá wúkúwúkú, àfá tí ṣe yahoo, àfá tí lọ sókà, olórí bú àfá tara ẹ̀ ń ṣe ègbè fún.
Allahu akbar, Allahu akbar. Akí àwọn àlùfáà wa, ọba tó ní ẹrù rí tẹ̀sọ́ rí báyìí, àpadà sí ibú ọlọ́mọdé tó sí ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹlòmí ìṣáájú tá a bá lò fún wa pẹ̀lú wa, ara kálukú wa sì yá tọ́ àfọlọ́run sí ọlọ́njà abálé dáadáa. Wọ́n ní gbogbo àjẹmọ́ bí a ti pọ̀ tó yìí látẹnu bàbá ìmáàmù wa múnà báwù. Wọ́n ní ká kí làkọ́jà kùn kan fún bàbá wa àbá wa kàkàkí àtàbá wa Ṣàánú Ṣéèkù. Wọ́n ní gbogbo bí tẹ́ ẹ bá wà inú yẹn a sì máa dùn. Wọ́n tó bá fẹ́ kó kàn wọ́n náà Wọ́n ní kájọ ké bisimilahi rahman rahim. Laqad ja'akum rasulun min anfusikum asisu alayhi ma anittum arisu alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Amin ya Rahman rahim. Inna fi quraishin ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hazal bayt.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. Ẹ máa ké kúlù àwọn oṣù méjèèjì lọ, gbogbo bí ẹ bá lọ ìdùnnú lẹ́ẹ̀ máa bá darí. Ọ̀làlá haúlá wàlá quwwata illa billah. Sallu ala nabi karim.
Sálàmù. Tọ́ àwọn bá wa alẹ́ alámí wọ́n bá ṣàdúrà ẹ sì bá ṣe rábà náà kẹgbẹ́ wa dìde.
Àbá ìmáàmù ọlọ́njárí wọn pẹ́. Laqad ja'akum li ilafi fáwọn fún ọlọ́mọ́sà bá mú bá wọn. Bismillahir rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Afáwa Abdulrasaki, afáwa Iman, afáwa Nikoro àti gbogbo àwọn àfáà níkàlẹ̀ ọlọ́njáre ní kọ̀ọ̀kan wa pẹ́. Inna atayna bismillahir rahmanir rahim. Inna atayna kalkawzar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ọmọ tí àwọn àbá gbé ọkọ rẹ̀ jáde lónìí, ọba mọ̀kádàmù títì ọlọ́njáre yín pẹ́. Ọmọ tí bàbá gbé ọkọ rẹ̀ jáde lónìí, Aṣírọ̀